Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Suleiman Adékúnlé Màláìkà, ẹ̀kọ́ àṣẹ̀yìndé bàbá o. Màláìkà káàbọ̀.
Ọlọ́run nípa rẹ̀ sọ̀rọ̀ náà.
Àmín.
Ìjọba tí màá túbọ̀ rí pẹ̀ sí ẹ̀mí ṣojú ẹ̀mí ẹ̀rí bó ti ṣe kókó àmín. Ẹ̀mí sọ́kó lórí ẹ̀mí.
Àmín. Màláṣẹ́ o.
Adékúnlé Màláìkà Adékúnlé.
Hello, bàbá mi.
You fit see say we dey for Olubadan Palace here. Everybody just dey around dey look, dey look so so tey. But e be like say dem never bring the corpse in, and people dey here dey ready to sign, ready to bury the Olubadan. Na Olubadan Palace for Ibadan we dey here for Popo Yemoja, and we be hear say Olubadan don kpeme this morning, and people dey around dey wait for the chief press officer make e come follow dem talk, make e give dem the better tori wetin happen go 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 go. And na here dem bin wan bury the Olubadan.
Mọ́sálẹ̀ tẹ́gbọ́n Yorùbá ni àti mọ́sálẹ̀.
Tọ́ ààfin Olúbàdàn tìlú ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn la ṣì wà báyìí, níbi tí bàbá ti lọ ibi àgbáńrè láàárọ̀ yìí tí ní ilé ìwòsàn UCH nìbàdàn, ní UCH nìbàdàn ní wọ́n sì ti gbé bàbá wọ ààfin nísìn láti ṣe àdúrà ìgbẹ̀yìn fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí, pé ẹni tí í ṣe Olúbàdàn
Tọ́ ilé ìwòsàn UCH ni a gbọ́ pé bàbá ti darapọ̀ mọ́ àwọn àgbààgbà láàárọ̀ yìí. Ní báyìí, wọ́n ti gbé bàbá wọlé láti ṣe àdúrà ìgbẹ̀yìn gẹ́gẹ́ bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.